Onínúure Ọlọ́run ló kó yọ. Ọlọ́run ló kó yọ.
Níwájú ọba aládé, onínú rẹ̀ Ọlọ́run ló kó yọ. Àníbọ̀rẹ̀ bá kọ́ adẹ́bí o, onínú rẹ̀ Ọlọ́run ló kó yọ. Orí ṣíṣe ẹ̀ṣá ló pé onínú rẹ̀ Ọlọ́run ló kó yọ. Ṣùgbọ́n gbogbo èyí tí ó dẹ̀bi Ọlọ́run làwa níbẹ̀ láyé bí.
Nínú rẹ̀ Ọlọ́run ló kó yọ.
Ṣùgbọ́n rẹ̀ tí ó dẹ̀bi mọ́ mi lọ́wọ́ bàbá kúra mi ó.
Ẹ̀yin tèmi, good morning, good afternoon, good evening, according to your time. I'm actually recording this on, it's going to be on YouTube. By next time, this is part one. Part two that I'll be doing, I'll be streaming it live. We thank God for social media. We are able to address issues online. We can put it on social media so everybody can learn. If we had made mistake, if we have done things that boomerang, if we've done anything or whatever challenges we are facing, we have the opportunity to have the whole world to actually listen, to actually question. So nobody can blackmail you and think they are doing it to destroy you just for fun or just for their own gain. You can always address issues of blackmailing, issues of harassment, issues of abuse online. You can call on bloggers to interview and get to the bottom of issue. That is what I'm doing right now. I'll be faced with some kind of challenges. Some of it I've tried to ignore it for a very long time, but it has come to a point that I need to clear my name. I need to bring people to justice. I need to let people know why is it that our Yoruba community remain stagnant when in abroad, even all over the world, you see how Chinese are progressing, we see how Lebanese are progressing, we see progress in all other congregations, but Yorùbá, àwọn èèyàn máa sọ pé Yorùbá ló burú jù. So fún ìdí èyí, a ní láti máa jẹ́ káyé rí àwọn ìwà burúkú táwọn Yorùbá ń hù síra wọn. A ní láti máa fẹ̀ díẹ̀ sáyé, and we thank God for social media. One of the most important aspect of social media is that you are able to actually cry out loud, even from your room, from your house, from anywhere. You can connect to the world. You can bring the truth to the limelight. You can let everybody know who you are actually, what is actually going on. No one can blackmail you and think they will get away with it. So thank God for social media. Nobody can come into your house and or try to dupe you, try to take your, maybe a manager that is trying to take your rent and thinking, what can you do? You can actually show their face. If they refuse to give it to you, you can use social media in-laws, social media judges to shame that person, to stop the abuse, to stop the harassment. And that's exactly what I'm doing today. So, like I said, I'm from a family in which I have tried my best for over 20 years to help my family. I've worked in the snow, worked in the rain. As a single mother, I have tried my best to help family. What did I get from it? Everybody, I need your support to make sure that olóore ò kò wọn ò ní dààmú olóore. Olóore wọn ò ní fi ojú olóore gúngi. It's okay not to be appreciative. Tó bá ṣe oore fún ẹ tó ò dúpẹ́, máa bá tiẹ̀ lọ. It's okay. But for you to turn around and beginning to abuse, disrespect, humiliate, bully ẹni tó ti ràn ẹ́ lọ́wọ́, it is definitely unacceptable. Our community needs to stand up against bad manners. Bí mo ṣe sọ, àwọn ìwà burúkú tó wà ní community wa, òun ló fà á tí ibi tó ṣe continue láti máa gbèrú sí. Ẹ̀yin èèyàn ni ẹ máa ń ọ̀tẹ̀.
Ìlara, tẹ́ bá rẹ́ni tí ó ń ṣe dáadáa fún ẹ̀ máì láti lọ kọ́ ọmọ ẹ̀ sí láti bà á níṣẹ́ jẹ́, ẹ̀ máì láti lọ káàbùrò ẹ̀ sí láti bà á níṣẹ́ jẹ́. Èèyàn ibi ó pọ̀ jù ní àwa Yorùbá community. It has to stop. We must put a stop to it. Kò yọjọ́ Ọlọ́run sílẹ̀ pé èèyàn lọ church ni ò lè rà láfíà ń bẹ̀, because people there are polluted. They have no, wọ́n kàn ń lọ church ni, wọ́n ní ẹ̀mí Ọlọ́run. They have no Holy Spirit. Tí ẹnìkan bá gbẹ́jọ́ ọmọ ẹnìkejì ẹ̀ wá báyìí, bóyá àbúrò àbẹ́gbọ̀n, the best you can do if you call yourself a Christian is to sit both down. Bíbélì sọ pé lẹ́nu olóòótọ́ kan, àmì lẹ́nu ọlọ́rọ̀ kan àti ọlọ́rọ̀ kejì láti fìdí òótọ́ múlẹ̀. Ṣùgbọ́n pẹ́pẹ́ fúru ti yín, àfi kẹ́ fẹ́ dalé onílé rú, àfi kẹ́ fẹ́ kọ́mọ sí ìyá, àfi kẹ́ fẹ́ káàbúrò sẹ́gbọ̀n. Ọlọ́run ń pè yín pé ẹ ní láti stop ẹ̀. At this point, àwọn issues tí ó ti arise ní community Yorùbá tèmi ń gbé is going to online. I've got bloggers involved. In addition to bóyá èmi fúnra mi máa máa blog ẹ̀, because next time I will be running this video is gonna be live. Màá máa fi ojú àwọn aṣebi yẹn hàn, màá máa fi fọ́tò wọn hàn. They have to open up and say, "Why are you abusing? Why are you harassing this person? Why are you this bad?" Ìwà burúkú tó wà láàrin Yorùbá yẹn, a ní láti máa máa expose ẹ̀ síta. We can no longer cover it. When I start speaking up, other people náà tún máa máa speak up. That way we can put an end to àwọn ìwà burúkú. There was one woman tí mò ń bá sọ̀rọ̀ lánàá. She told me pé ńgbà tóun ṣẹ̀ṣẹ̀ dé, ọ̀rẹ́ òun kan ó tàn òun fún ẹnìkan, so ẹni yẹn ó rape ẹ̀. At the end of the day, it's been over several years back, ọ̀rẹ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní fi ṣe ẹlẹ́yà, ó fi ṣe yẹ̀yẹ́ pé à, torí wọ́n mọ̀ pé kò ní ìwé at that time, pé kò lè pọlọ́pàá, kò lè ṣe nǹkan kan. So this woman talked to me. We went to police station. We narrate the whole story. The perpetrator is going to be arrested. He's going to get arrested for or raping, because you are not somebody's boyfriend. Family ẹ, bóyá ẹ̀yin tẹjọ́ ń bára yín sùn, bóyá o fún lówó pé kó tan ẹnìkan wá nulẹ̀, tẹ̀dẹ̀ fẹ́ nìyẹn lóògùn, tẹ wo pé ẹjọ́ jẹ́ Yorùbá, kò sí tó máa ṣe torí kò níwèé. Kí ló ṣé ó máa ṣé? Ó fẹ́ pọlọ́pàá ní ẹni yẹn dẹ̀ gbà fún Ọlọ́run, ó dẹ̀ fìjà fún Ọlọ́run jà. Ṣùgbọ́n síbẹ̀, because ẹ̀yin evil Yorùbá people, ẹ̀ tún dákẹ́, ẹ̀ tún bẹ̀rẹ̀ ẹjọ́, ẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní ṣọ̀tẹ̀. So irú àwọn ìwà wọ̀nyí ó ti pọ̀ jù láàrin Yorùbá community. Ó ní ò ṣe jẹ́ kó sí progress. Bó ṣe ìṣọjọ́ Ọlọ́run náà ni àràsà búlà evil people òun ló pọ̀ jù. Èmi wà ní ìjọ Ọlọ́run tó jẹ́ pé ìyàwó ilé ẹ̀ ó sọdá gbẹ̀wù dání fún àlè níta. Ẹ dẹ̀ máa máa pera yín ní elders. Kí ni tó fà á tó ṣe rí bẹ́ẹ̀? Ẹ̀yin náà lẹ máa máa wá church tẹ́ fẹ́ máa ṣe holy holy. So all of these bad manners, a ní láti stop ẹ̀. Tẹ́ bá rí ọmọ tó ń misbehave, tó rí ìyá ẹ̀ fín àbórí ẹ̀gbọ́n ẹ̀ fín, Bíbélì sọ pé ìbùkún ni fún onílàjà. Ẹ̀ mú lọ bẹ̀, ẹ̀ parí ìjà. Kò kí ṣe pé kẹ́ máa wá máa lọ gbọ́rọ̀ tó rẹ ti rọ́mọ tí ò ní láárí, ọmọ garawa, ọmọ òfò tó lè sọ̀sọ́kúsọ nípa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ wá máa bí latest news. Ọlọ́run ò fi kọ́ yín bẹ́ẹ̀. Ẹ yéé fi Ọlọ́run bojú ṣe èké, ẹ yéé fi Ọlọ́run bojú ṣe ọ̀dàlẹ̀. Tẹ́ ẹ̀ bá lè ṣe ṣọ́ọ̀ṣì, ẹ tilẹ̀kùn church, kẹ́ kó key sápò. All over the world, people are having concern with Nigeria Yoruba based churches. They are home breakers, they are home wreckers. I had to even attend this church to you know to figure out what is actually going on in there. Àbí kò yé? Àràsà pọ̀ jù láàrin ìjọ Ọlọ́run, jealousy pọ̀ jù. Tẹ wáṣẹ́ ṣe, tẹ bá ríṣẹ́, ẹ wáṣẹ́ kúnṣẹ́ wọ̀nyí. Tẹ bá ń gbé nílùú òyìnbó, opportunity wà láti rówó lóríṣiríṣi. Àbẹ́ẹ̀ rà àwọn jewelries yìí, à ń tà wọ́n, à ń rà wọ́n, à ń tà wọ́n online. They are Mali golds. Oríṣiríṣi la dẹ̀ ní, different different colours. Ẹ ti rí ọ̀nà kan wọjà, òun ló dífá fún ìyá alákàrà tó tún ń gbé ògì, tó ń gbẹ́kọ̀ọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ máa tẹ́ bá ní time, ẹ wá ṣẹ̀ṣẹ̀ look for part time job, ẹ wá nǹkan míì máa ṣe. Online is booming. People are buying and selling on Amazon. Ẹ fi ìgbésí ayé yín ṣe nǹkan rí. Ẹ yé balẹ̀ onílé jẹ́, ẹ yé túlé onílé ká. At this point, ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí wò, tí mo bá send ẹ̀ sí yín, àbí bóyá ẹ rí come across it, tó ẹ rí ojú yìí, if you have issue to address, you need to address it fast. Otherwise, I will scream you live.
Social media is here to stay, is here to expose your evil. Ẹ lè máa tọ́hún bá téèyàn bá gbé ẹjọ́ ọmọ ẹ̀ wá bá yín pé ẹ gbà mí lórí ọ̀rọ̀, you have no right láti jókòó àti máa rojọ́ ọmọ yẹn. Tẹ́nìkan bá tiẹ̀ jẹ́ abiyamọ òkùnkùn tó gbọ́jọ́ ẹmọ lọ́mọ, ẹ rò pé ẹ̀yin náà lọ́mọ títí yín, ẹ rò pé ìyá ló bí ọmọ yìí, a lè dá sọ̀rọ̀ ẹ̀ láì rí ìyá ẹ̀. That you have to apply American law. Ẹ lè máa gbé ìgbésí ayé tẹ́ tí ń gbé láti Nàìjíríà. Wọ́n sọ pé Yorùbá ló burú jù, Yorùbá ló ń rojọ́ ọmọ lọ́mọ lẹ́yìn ọlọ́mọ, Yorùbá ló ń dalé onílé rú, Yorùbá lágbọ́mọ lọ́mọ sílé tó ń lọ ọlọ́mọ á kanlẹ̀kùn tí ò ní í ṣí fún. Gbogbo àwọn ìwà burúkú yìí, you can be legally addressed. Àbí kò yé yín? There is breach of confidentiality, you can be sued for blackmailing. So kò sí àsìkò, kò sáyè fún àti máa ṣe ibi tẹ́ lè ṣe pamọ́ mọ́. Social media is here to stay. Social media is where to address issues tó yẹ pé gbogbo ayé á mọ ìdí ọ̀rọ̀. Yorùbá rìkíṣí ti pọ̀ jù, ọ̀dàlẹ̀ ti pọ̀ jù. Ara tí ò jẹ́ kẹ́ ẹ gbé pẹ́ẹ́lí náà nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣèké ẹ̀ ṣá tó dáa jẹ láyé, food stamp lẹ fi ń jẹun, ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kò sí táyé yín já mọ́, ẹ dẹ̀ ready àti improve. You have there's a lot of room for improvement. I as a person, I came from a humble background. Ní ibi tán ti bí mi, ilé alámọ̀ náà bí mi sí. I work hard to change the story of my family. Lára àwọn ẹbí yẹn, tá bá rí èyí tó wá dìde ogun sí mi àbí tó fẹ́ bà mí lórúkọ jẹ́, mo ní ẹ̀tọ́ àti gbé wọn wá sí gbogbo ayé pé kán wò, kán gbà mí, torí mo ti ṣe ìwọ̀n tí even tí ọkùnrin ò lè ṣe fún ẹbí. Mo ti ṣe, mo ti ṣọmọ ọ̀dọ̀ láti fi bọ́ ẹbí mi. Mo ti kẹ́bí mi kúrò nílé alámọ̀ dẹni tó ń gbélé block, dẹni tó ń gbélé kó. So mo tún gbé ọmọ ìyá wá lu òyìnbó. Máa fi àwòrán ọmọ ìyá yẹn hàn yín bó ṣe rí kí n tó gbé wá, tó wá dé ìlú òyìnbó tó dogun. Tíyàn bá ṣe ẹ́ lóore, o ò ní láti fi ibi san. Tó o bá mórí wa máa walk away, it's okay, but kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe lára, kó bẹ̀rẹ̀ sí ní purọ́ mọ́ lóore, kó máa polóore lájẹ́, kó máa polóore lẹ́ni tó gbògo family is not gonna die like that. The time has come kó wá ṣàlàyé ẹnu ẹ nítorí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́. You have to say it. It's not dying like that. Tó o bá dẹ̀ sọ ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, you can be legally sued. Bó ṣe wà nìyẹn, because ah, ó ga o. Ọlọ́run má jẹ́ aṣoore ṣe o. Ọlọ́run má jẹ́ èèyàn ṣe oore ṣe. Owó tó yẹ kí n fi ra mọ́ gold, àwọn ilé tí mò ń polówó yìí, I'm selling them. I have them lóríṣiríṣi. It's another thing that I'm doing. I work three different jobs. I own my personal business. Mo ti láti wọ́n ti bí mi, mi ò fi mo àti níláárí jẹ́ kókó nílé ayé mi. I had O levels pẹ̀lú almost A result nígbà yẹn lọ́hùn. Mo ti ṣe two different A levels. A levels makes you to go direct entry ní University of Ilorin ni mo fi wọlé from A levels. Along the line, mo tún padà lọ sí Ogun State University lọ finish up, kó dà pé mo wá sí ìlú òyìnbó. Living in America, mo ti gba associate degree, mo ti lọ school, mo wà ní school, nursing school ní Regis College, kó dà pé mo tún change for a reason or the other, story for another day. So as I'm speaking to you, mo ti lọ sí nurse practitioner school to the extent pé at some point I you know for a reason I decided to change and I went for masters even in clinical social work. I've been hardworking all my life. So tí ìgbésí ayé ẹnìkan bá ń wù yín, tẹ́ bá wò pé ẹni yìí, báwo ló ṣe lè máa ra lé mọ́lé àbí tó ní mọ́tò tó ń wa mọ́tò tó wù, ask question. I'm here to help you. Mo lè ṣàlàyé bí ẹ ṣe lè rí other means to life. Don't just stay in one position and be jealous of people who have made effort, who have stayed up many many nights láti improve life wọn. Ẹ̀yin ẹ̀ kúrò lójú kan, ojú kan ilẹ̀ wà fi kẹ́dálé onílérú. Ẹ bá rẹ́ni tó ti gbìyànjú nílé ayé ẹ̀, kẹ́ máa sọ pé ó gbògo family. Látọjọ́ wọn ti bí mi, mi ò torí ẹnikẹ́ni tàǹbẹ́là rí. Mi ò torí ẹnikẹ́ni kí n tiẹ̀ bá pásítọ̀ sọ̀rọ̀ pé ìjọba mi gbàdúrà sẹ́ni yìí rí. Látọjọ́ mo ti mọ ara mi gẹ́gẹ́ bí ọmọ tó ń bí nílé alámọ̀, bí mo ṣe sọ, my focus is to improve my life, and I did just that, and I'm doing well for myself. Gbogbo ẹ̀yin aláyọnu sọ, gbogbo ẹ̀yin èké ènìyàn, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀bàyéjẹ́, àṣírí yín máa tú. I have to drag you to social media. Bloggers will be calling you. Ìtẹ̀rí ọbẹ̀ tẹ́ fi wá rú ọwọ́ ẹ̀ máa wá sọ. Enough is enough.
Mo ó wà important sí mi láti sọ̀rọ̀ yìí nowadays because I have been like, again, keeping quiet over it. This has been going on for more than 10 years, but tó bá continue láti máa jẹ́ kó go on, we are supporting evil. Òun ni ò sì jẹ́ kí Nàìjíríà Yorùbá community kó grow. Rìkíṣí, ọ̀dàlẹ̀ àti èké. Bíbélì fi wá pé ká bu ọlá fún ẹni tí ọlá yẹ. Tíyàn bá ràn ẹ́ lọ́wọ́ láyé, kò sí bó tiẹ̀ mórè, máa bá tiẹ̀ lọ. Èèyàn kì í fojú olóore gúngi, èèyàn kì í dolóore láàmú, èèyàn kì í omi kọ́ ló máa fi tajà, èmi kọ́ ló máa fi wérò. Irú ìró níborùn àwọn tó ń listen sí ẹ náà, irú kan náà jọ nìyẹn. Otherwise, ẹni tó bá wà intelligent, ẹni tó jẹ́ lọ́ọ̀yà àbí dókítà tó máa gbé wà lóyìnbó, aṣoríire, kò ní dọlọ́rọ̀ ẹ̀yìn, kò ní da bani lórúkọ jẹ́, kò ní da èké ènìyàn, kò ní da evil tó máa purọ́ mórí olórí. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ fi ibi ṣó lóore, àdàbí àdá, àfi tí ò bá sọ́lọ́run lókù, àdàbí àdá. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kó tó dá pé mo máa gbé yín ṣẹ́ èpè àbí kí n gbàdúrà fún yín in my next video, tó bá rí fídíò yìí wò, you will have the opportunity to confess, láti sọ pé àyín tí mo ṣe, mo sorry fún any or anything you've contributed to destroy anybody's family, set children against their mother, set sisters against each other. Otherwise, I'm coming live and direct láti expose everybody ntójú mi rí ní àwọn Yorùbá community. I'm coming live and direct to let people know. The whole world needs to know. It is time láti tún wa ṣe. Ojú gbà mí tì fún ìwà táwọn Yorùbá ń hù ní diaspora. Gbogbo ibi ní Yorùbá, òun ló burú jù ní gbogbo àgbáyé. Yorùbá ò ní gbogbo ayé, ó ní the most terrible. Ẹ rí táwọn Buhari wà lórí oyè forever and ever because ẹnu wọn kò. Ṣùgbọ́n fún Yorùbá ńkọ́? Kò rí bẹ́ẹ̀. Yorùbá gbàjọba agbe fún Haúsá torí ọ̀tẹ̀. Ẹ fẹ́ kọ́mọ nìkejì yín ní láárí. The same ọ̀tẹ̀ yẹn lẹ́ti ẹ tún sì ń gbé ìgbésí ayé ẹ nílùú òyìnbó. Ọ̀tẹ̀ yẹn á tẹ̀ yín mọ́lẹ̀ lórúkọ Jésù. Ọ̀tẹ̀ yẹn ó máa fi yín pamọ́ lórúkọ Jésù. Ẹ̀ ní gbérí mọ́. Gbogbo ẹ̀yin aṣebi, gbogbo ẹ̀yin tẹ̀ ń dojú ti Yorùbá community, ẹ̀ ní ṣe rere mọ́. I'm coming live and direct. When you get this video, you have the opportunity to call me and address whatever concern, kó tó dáa pé mo gbé ojú yín sí ayé àti gbogbo ohun tẹ̀ ń ṣe, torí I will mention your name and I will put your video, I will put your face in my video. Tó bá ti sọ ohun tí ó fa wàhálà, àbí tó bá ti sọ ohun tí ò bójú mu, àbí tó bá ti ṣèkà, mo máa gbé ojú ẹ̀, máa gbé sí gbogbo àgbáyé kán rí ojú àwọn ìka ènìyàn ní community wa. It is time to stop your evil. Ọlọ́run ó bínú sí àwọn tó ń fi, particularly àwọn, some of them will claim to be a pastor, àwọn ọ̀bàyéjẹ́, ọ̀dà yẹ́rù yìí tẹ máa gbọ́ tẹnu àbúrò sọ fẹ́ ẹ̀gbọ́n yìí, tẹ máa rojọ́ ọmọ ọlọ́mọ, tẹ ẹ̀ jókòó, tẹ mọ̀ dẹ̀mọ̀ pé yìí náà bímọ títí yín, tẹ mọ̀ pé tẹ bá nà kankan sọmọ ọlọ́mọ, mẹ́rin tó kù ń dojúkọ yín, tẹ dẹ̀ mọ̀ pé ayé ò ní jáwọ́ lọ́rọ̀ ọmọ tí tẹ bá ṣe ń rojọ́ ẹlẹ́jọ́, tẹ dẹ̀ mọ̀ pé ilé tí yín náà máa dàrú, àárín ọmọ tí yín náà máa dàrú, ìsinmi ò ní sí fún àwọn ọmọ yín ní gbogbo ọ̀nà. Òun Ọlọ́run máa fi rọ̀jò bínú sílé ayé yín. Àfi bóyá ẹ wà ń bẹ̀ nígbà tí mò ń ṣọmọ ọ̀dọ̀ láti fi bọ́ ẹbí mi, àbẹ wà ń bẹ̀ nígbà tí mò ń ṣiṣẹ́ inú òjò nínú snow láti fi gbé ẹbí mi wá lóyìnbó. Tẹ́ ẹ̀ bá síbẹ̀, tẹ́ wá tẹnu bọ̀rọ̀ lọ́rọ̀ láì bí mi, láì wádìí, Ọlọ́run dá yín lẹ́jọ́. Ọlọ́run rọ̀jò ìbínú sílé ayé yín. Gbogbo ohun tó dá nílé ayé yín máa wá dì korò. Ọlọ́run san yín lẹ́san kíkan lórúkọ Jésù, because ó ìwọ̀nba òun ni èèyàn ń hùwà ìkà mọ́ láwùjọ. Ní tí ò jáyé ogún nìyẹn. Gbogbo ìwà burúkú yín náà ni ò jẹ́ kí Yorùbá community kó ní lọ síwájú, and we are here to stop it. We are here to put a stop to it. Àbí kò yé yín? So God is telling me to speak up so that we can address evil in our community, in our Yorùbá community. Ojú gbà mí tì fún àwọn èèyàn tó pera wọn ní elders. Bọ́n bá gbọ́rọ̀ wá bá yín, ètò ẹ máa rí dá sí ọ̀rọ̀ tó yẹ kẹ́ rí dá sí, ẹ lè dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ilé onílé lẹ máa lè ṣan mọ́, lẹ máa ṣe preaching sọnù, lẹ máa bẹ̀rẹ̀ sí ní yọ ṣe text oríṣiríṣi orí burúkú. Ẹ̀yin ẹ̀ dáradára, ẹ̀yin ọ̀bàyéjẹ́ èèyàn yìí. Gbogbo ohun tí ò bá tó èso rere, Bíbélì sọ pé a ó gé sọnù ní Olúwa sọ. Ó ní ẹ̀ka tó bá tún yẹ lára rẹ̀, ó gbọ́dọ̀ gbẹ sọnù. Gbogbo yín pátápátá, àrọ́mọdọ́mọ yín, gbogbo ibi tẹ́ ẹ ti ṣe, ó máa dà lé yín lórí. Gbogbo wàhálà tẹ́ ẹ ti dá sílé ayé aláyé, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ti sọdá láì ní bàbá, gbogbo ẹni tẹ́ ẹ ti gbomijó lójú. I remember when my mother was here, àwọn abiyamọ òkùnkùn nọ́mbẹ̀ sí ní gbọmọ tọ́ lọ́wọ́ ẹ̀. Tọmọ tó bí bá ń hùwà tí ò dáa, ṣé èèyàn ló ní kẹ́ máa lọ ṣe gbọ́mọ ọlọ́mọ fún ìyàwó? Ẹ máa ṣe ìyàwó ọmọ ọlọ́mọ, ẹ máa ìsọmọ lórúkọ láì pè ìyá ọlọ́mọ síbẹ̀.
Those are very bad and nasty behaviour. No matter what, you are supposed to look for solution. Àwọn àgbà tèmi rí, wọn á gbé ọmọ tó bá misbehave, wọn á fọwọ́ ẹ̀ sábíyá, wọn lọ parí ìjà. They don't go there and beginning to say, "Oh, ó máa ṣe o, gbàgbé nípa ìyá ẹ̀, I'm not your mother." Pẹ́pẹ́ furu yín, pẹ́pẹ́ furu yín àti báyé jẹ́ ni. You aren't good, you aren't nice. Àwọn ọmọ tó wà ní group home, kò sí ìtọ́ ìtẹ́ kí ẹ̀ ń pa wọn. Àwọn ọmọ Yorùbá tó ń gbélé foster homes, kò má sí ìtẹ́ débẹ̀ o. Àwọn ilé onílé lẹ mọ̀ dàrú, ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ mọ̀ ń rò. We need to expose you, we need to bring you to justice. Èyí tí law bá mú lára yín, àáfòfin báǹdì ẹ̀. Èyí tó bá ní láti jẹ́jọ́ lára yín, á jẹ́jọ́. Ẹ nípa bẹ́ẹ̀, ẹ kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n, ẹ yé hùwà ìbàjẹ́, ẹ yé dalérú, ẹ yé pọmọlọ́mọ lẹ́kún, ẹ yé. Kí lẹ fẹ́ gbà nídìí ọ̀tẹ̀? Why are you like this, Yorùbá community? Wọ́n kí ni ìṣòro yín? Wọ́n wá bá yín gbìyànjú ebi tí wàhálà bá wà, ṣọ́ọ̀ṣì ló yẹ kí yàn lọ. Ṣọ́ọ̀ṣì tiyín, kí lẹ fi ń ṣe? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Why táyé ṣe ní yín lára báyìí? Why tọ́tẹ̀ ṣe wọ̀ yín lẹ́wù báyìí? Why tí ìwà ìkà ṣe jọba nílé ayé yín báyìí? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, Bíbélì ṣe sọ, Ọlọ́run owú lòun, òun á béèrè ẹ̀ṣẹ̀ baba lára ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Ẹ lè dálé onílérú kẹrù páyé ọmọ tí yín máa dá. Bẹ́ẹ̀ fọmọ fọ́kọ ẹ̀ ní rérè ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ìyàwó fọ́mọ ẹ̀ mà ní rérè ń bẹ̀, because ẹ̀yin lẹ fa wàhálà sílé ayé yín. Ọ̀rọ̀ ẹnu yín àti ìṣe tí yín ti fa wàhálà. Bí mo ṣe sọ, ẹ bá rí fídíò yìí wò, tó bá fẹ́ ṣàtúnṣe, kó ṣàtúnṣe, kó tó dà pé màá gbójú yín fáyé. Thank God for social media. Social media is here to stay. Social media is meant for exposure. Social media is meant to address issues so the whole world will know the truth. You cannot be blackmailing. Ẹ máa rojọ́ ojúlé kákẹ́rù pé ẹ mẹjọ́ ń rò. Àwọn tó mọ̀ nípa ẹjọ́ rírò gan mọ̀ jù yín lọ. Àwọn tó lè lo social media mọ̀ jù yín lọ. Ẹ wá sọ tẹnu yín káyé wá ṣe interview fún yín. Kẹ wá ro ẹrí ọbẹ̀ tẹ fi wá rú ọwọ́. This is part one. Part two is coming. Stay tuned. God bless.